Love and quiet strength, a rare gem, a man whose presence brings peace, a loving husband, a strong pillar whose love makes life truly meaningful. In no other person than Bami Akeem Adekunle Olaniwun. Let's celebrate him, people. Bọ́kọ bá jọkọ rẹ̀, ó yẹ ká kí wọ́n o. Mo ní bọ́kọ bá jọkọ tó ṣe é mú yangàn láwùjọ, ó yẹ ká mọ̀ gbé wọn gẹ́gẹ́ bí ẹyin ni. Bàámi Akeem Adékúnlé, òkú ọdún o, òkú yèédùn, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Aya tó mọ̀ kí ọkọ ló ní wọ́n ṣe léyìí fún ọ. Ó lóun lọ́kọ tó ṣe é mú yangàn láwùjọ o. Màámi Mariam Ọláníwun, òun ló ní wọ́n máa bóun kọ́kọ́ òun. Ó lọ́kọ rere ni, ó ní bàbá tó mọ̀ tọ́jú ọmọ ni, ó lọ́kọ tó fò òun lọ́kàn balẹ̀ ni, ó lọ́rẹ́ òun ni, ó lè jìká òun tí ó jáṣọ ó bọ́ lọ́rùn òun ni, ó láyọ̀ òun ni, ó lẹ́nìkejì òun ni. Ó ní bóun kì í ọkọ rí rẹ̀ owó, ó ní kí ọkọ rí rẹ̀ ó dìde, ó ní bọ́ jẹ́jẹ̀bú òde níbi ìta ti gbé bí ọlọ́mọ. Lẹ́ o, ọmọ òjì kùtùkùtù pinlẹ̀ ọ̀rọ̀ o, àṣìpàkòròdú, ọmọ bọ́lọ́dẹ òkú òde léwu gbẹ́gì, ọmọ oṣó ti rí yanrẹ́ lódì, ọmọ bàǹtà níjẹ̀bú òde, ọmọ jẹ̀bú alárẹ̀, ọmọ adúrú mádé, ọmọ adúrú mọ́sù padì yẹjẹ, ọmọ aládìyẹ ògògò màgà, eléyìí tí ń fẹ̀yìntì ẹ̀yẹ bí awó, ọmọ adìyẹ bá lókun omi líli, àròrókùn àrò rẹ̀ dìyẹ, iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú o, wọ́n ta méjì, wọ́n jẹ méjì, wọ́n fi méjì tó kù ṣọdún alágẹ̀mọ́. Ẹ̀yìn lọmọ onígbò mọ́dé mọ́dé o, ọmọ onígbò mọ̀wọ́ mọ̀wọ́, àjòjì tó bá wọ gbòòrò nílé bàbá tó bí ọlọ́mọ yóò dé ní ẹbọra ni. Ọmọ olówó ṣẹ̀ ń báyé o, ọmọ olówó ṣẹ̀ ń báyé o, ọmọ olówó ṣẹ̀ ń báyé o, ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mo ní o má yọ̀ mọ́, ohun tí ń ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé o mọ bẹ́ẹ̀ sè, pupa tó mọ bẹ́ẹ̀ sè ó sí nílé. Ọmọ mo rẹ̀yẹ mi ò rókò, mo rókò tán, ẹyẹ ti fò lọ. Ọmọ Jẹ̀bú alárẹ̀ o, ọmọ Jẹ̀bú alárẹ̀, mo lẹ́yìn lọmọ olówó ṣẹ̀ ń báyé. Ìran bàbá ti retí náwó dọ́là kòyìnbó tó kówó dé, òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ sí i, lọ́dọ̀ owó ẹrú, lọ́dọ̀ owó ọmọ, lọ́ fi ń pé kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, ọkùnrin Jẹ̀bú owó, obìnrin Jẹ̀bú owó, gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́. Tí bá mi Akeem Adékúnlé Ọláníwun òkúkú yàtọ̀ nínú wọn. Ọkọ rere, orí rẹ̀ ò ní burú o, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé lọ́lá aláwù yàrọ̀bì. Aya rẹ̀ Mariam ní fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi gan ni. Ó ń dúpẹ́ òrè ìfẹ́ o, ó ń dúpẹ́ òrè ìkẹ́, ó ń dúpẹ́ òrè ìgẹ̀. Ó lò fòyìn sáyé òun, ó lò fàdùn sáyé òun. Ó ní bó ṣe ń fojú fẹ́ ló ń fowó fẹ́, ló ń fara fẹ́, ló ń fọkàn fẹ́. Ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkọ gidi lórí òun. Ó ní kódà láwùjọ àwọn akálàlùbáríkà, ìwọ ni ká gbádé fún ọ. Ó ní bóun wí fáráyé pákíkanjú ọkùnrin ni ọ́. Ó ní wọ́n ní dùnú òun, ó ní wọ́n ní tinitini tí ń tí níwọ̀re. Ó ní lẹ́yìn Elédùmarè, ọkọ òun ní ká máa gbóríyìn fún ọ. Olóòkú tọ́jú òun àtàwọn ọmọ. Ó wá ní mọ́ṣ fàsìkò yìí ṣàdúrà fún ọ. Ó ní gbogbo àdáwọ́lé rẹ Túbọ̀ máa yọrí sí rere ni. Onírè lójú owó rí, olójú rẹ̀ ò ní rí bí ó ní gbogbo ohun tó fà láfíà kójọ, olóòní kó wọn ta tẹkúntẹkún lọ́la aláwù yẹrọbì. Oníṣẹ́ àwọn ọmọ yín yóò jí iná fún yín jẹ láṣẹ Elédùmarè ọba. Ó wá ní lọ́jọ́ nǹkan ẹ̀yà àwọn ọmọ yín, wọn ò nífẹ̀ẹ́ yín méjèèjì ṣáwátì, ẹ ó túbọ̀ bára yín kalẹ̀ o.